Mi Wàsíù Àyìndé K1 The Ultimate àti ayálẹ̀dẹ̀ rẹ̀ nígbà kan rí, ìyẹn Emmanuel Adérọ́pò, Emmanuel Ẹlẹ́bà Yẹ́lò tiwa, ó ti ń lọ ní wẹlẹ́mú láàrin àwọn méjèèjì báyìí o. Ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ lóde àríyá ó lékenkà, ó kọjá ojú ẹ̀ tọ̀. Ṣàdédé la rí Fathia Williams àti Saheed Balogun tààrí tí wọ́n ju fọ́nrán kan sórí ayélujára. Ẹ wò ó, lékenkà. Ẹ wò ó, níṣe ni àwọn méjèèjì tí wọ́n so mọ́ra wọn dandan bí ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé. Òun náà ni àrígbọ́ gbogbo ẹ̀ pátá lèmi ó fún yín ní bó ṣe ń lọ nígboro ayé tọ̀. Ó ti tún ṣẹlẹ̀ báyìí o. Fúnkẹ́ Akíndélé, ìyẹn Làfúnkì, òun náà ti sọ̀rọ̀ sókè lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án nípa ọ̀rọ̀ òun àti Kamo State. Níṣe ni ó ti sọ gbáǹkọ́gbì ọ̀rọ̀ nípa rẹ̀ báyìí. Ayọ̀ Amusa ti tutọ́ sókè, ó sì ti fojú gbà báyìí o, nípa bí wọ́n ṣe ń fi ẹ̀sùn kan àwọn gbajúgbajà lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé, pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wò ó, Dayọ̀ Amusa ti bọ́ síta tó sì ti sọ gbáǹkọ́gbì ọ̀rọ̀ nípa rẹ̀. Ǹjẹ́ yín náà ti gbọ́ ohun tí àwọn ọlọ́pàá ṣe fún àwọn ajínigbé eléyìí tí wọ́n jí àbúrò Adélábù Pẹ́ńkẹ́lẹ́mẹ́sì àti àwọn ìbejì rẹ̀ gbé? Ẹ wò ó, wọ́n ṣe bẹbẹ níbẹ̀. Saheed Òṣùpá ládédé rí tó kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan nípa ọmọ rẹ̀ obìnrin torúkọ rẹ̀ ń jẹ́ Suliat Àdùfẹ́. Ó sọ wìrìwìrì nípa rẹ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó kọjá bẹ́ẹ̀. Tó Désọ́lá Àfọ́ọ̀dù, ìyẹn ayálẹ̀dẹ̀ ọ̀kan lára àwọn ìràwọ̀ òṣèré wa, ìyẹn Kúnlé Afod, òun náà ti bọ́ síta o, tó sì kọ oríṣiríṣi ọ̀rọ̀ kan nípa ọmọ rẹ̀ ọkùnrin. Ẹ wá gbọ́ gbogbo nǹkan tí olúkálukú wọn sọ nípa rẹ̀. Tó ẹ wá bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan láti jẹ̀gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ bí n ti máa mú wá fún yín bó ti ń gbóná fẹlifẹli àti bó ṣe ń lọ nígboro ayé. Àwa ò ní jẹ́ kétí yín ó di sí i. Tó ẹ̀yin náà ní ti wà ní tòótọ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀lé ìkànnì yìí, ẹ rọra bá wa lọ sí ibẹ̀, kẹ́ ẹ rọra bá wa lọ tẹ̀lé ìkànnì náà, kí ẹ sì bá wa like fọ́nrán eléyìí tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó ṣàdédé la rí tí Désọ́lá Afod, ìyẹn ayálẹ́ẹ̀dẹ̀ ọ̀kan lára àwọn ìràwọ̀ òṣèré wa, ìyẹn Kúnlé Afod, tó bọ́ sórí ayélujára, ló gbé fọ́tò ọmọkùnrin rẹ̀ kan síbẹ̀ lélẹ̀ tó fi ń kí i wípé ó kú ayẹyẹ ọjọ́ ìbí. Ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún ọmọkùnrin rẹ̀ yìí léyìí tí ó bí fún Kúnlé Afod ni ó bá ṣe ayẹyẹ ọjọ́ ìbí yìí. Ibẹ̀ la ti rí àwọn òbí orí ayélujára táwọn náà bọ́ sí abala àríwísí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kí ní mẹ́sàn-án mẹ́wàá. Tó ṣe é sì mọ̀ wípé Désọ́lá Afod yìí kò gba gbẹ̀rẹ́ ni bí ó ti máa ń fún àwọn èèyàn jẹ lórí ayélujára. Ọ̀rọ̀ tiẹ̀ ni wípé bí wọ́n bá ti gbé wá fún un lòun náà ṣe gbé padà fún wọn. Tó ìwà tiẹ̀ lélẹ́yìí o, torí wípé tàmídànù lòun tiẹ̀ kò rárá gba ìwọ̀sí sí. Bẹ́ẹ̀ sì ni àwọn olólùfẹ́ rẹ̀ náà ti mọ̀ sí bẹ́ẹ̀ lórí ayélujára. Ṣe é sì mọ̀ pé bẹ́ẹ̀ bá ti ń gentle fáwọn èèyàn, níṣe ni wọ́n máa fọ̀bọ́ lọ̀yàn. Bẹ́ẹ̀ bá ti ń hùwà bíi dìndìnrín fáwọn èèyàn, wọ́n fẹ́ lè máa jayé fàmílétè ntutọ́. Tọ̀ òun náà la rí wípé eléyìí kì í ṣe bẹ́ẹ̀ rárá o, torí wípé kí ni, bí wọ́n bá ti gbé wá fún bẹ́ẹ̀ ni òun náà ṣe bẹ́ẹ̀ ni ó ṣe dá padà fún wọn. Tọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, níṣe ni òun náà ní àwọn alátẹ̀lé tiẹ̀ lọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń gba tiẹ̀, nítorí wípé kí ni, gbajúmọ̀ àti gbajúgbajà kúkú ni ọkọ rẹ̀. Òun náà ni a wá rí lórí ayélujára bó ti gbé ọmọ rẹ̀ ọkùnrin yìí sí orí ayélujára wípé ó ń ṣọjọ́ ìbí, tó sì kọ àwọn àdúrà gbáǹkọ́-gbáǹkọ́ tó kọ sí ọmọkùnrin náà, tí ó sì bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún. Bẹ́ẹ̀ la ṣe rí táwọn olólùfẹ́ rẹ̀ náà bọ́ sí abala àríwísí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kí ọmọ náà ní mẹ́sàn-án mẹ́wàá, tí wọ́n sì ń ṣàdúrà gbáǹkọ́-gbáǹkọ́ fún ọmọ náà. Tó ẹ̀yin náà, ẹ ra bá wa lọ sí abala àríwísí, kẹ́ bá wa tẹ àwọn àdúrà, kẹ́ bá wa ṣàdúrà fún ọmọ náà wípé kí Elédùmarè kó jẹ́ kó pẹ́ láyé. Tó Saheed Òṣùpá, òun náà bọ́ sórí ayélujára, lábárí ọmọbìnrin rẹ̀ tó gbé sórí ayélujára ẹ̀. À, ọmọ yìí rẹwà pọ̀. Tó orúkọ rẹ̀ náà ni Suliat Àdùfẹ́. Kí ló wá ṣẹlẹ̀ tó fi gbé síbẹ̀? Òun náà ni wípé ọmọ yìí náà ń ṣọjọ́ ìbí. Bẹ́ẹ̀ la ṣe rí tí bàbá rẹ̀ bó ti gbé sórí ayélujára. Iṣẹ́ àmọ̀ wípé ìfẹ́ bàbá sọ́mọ kò ń ṣe nǹkan tí ó láfiwé rárá.
Bẹ́ẹ̀ la ṣe rí tó gbé sórí ayélujára, lòun náà kọ oríṣiríṣi epistle nípa rẹ̀, tó sì kọ àwọn àdúrà gbáǹkọ́-gbáǹkọ́, tó ṣàdúrà kàbìtìkàbìtì fún ọmọbìnrin náà, tí àwọn ènìyàn náà tí wọ́n sì ń bá a ṣe àdúrà sí i, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọ̀rọ̀ náà ní oríṣiríṣi àríwísí àti fún ọmọ náà ní oríṣiríṣi àríwísí bí ó ti rẹwà tó. Kódà ẹwà rẹ̀ àfi bíi ti ẹyẹ ọ̀kín. Òun náà la ṣe rí tí àwọn ènìyàn ṣe ń jẹ ọ̀rọ̀ náà lẹ́nu lórí ayélujára yànmùyànmù. Tó ǹjẹ́ yín náà ti wá tún gbọ́ ohun tí àwọn ọlọ́pàá Nàìjíríà wá tí wọ́n ṣe fún àwọn ajínigbé tí wọ́n gbé àbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, ìyẹn Adélábù, tó jẹ́ Minister of Power, tí ó sì tún ti ń díje láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí? Tó ṣẹṣẹ tẹ́ ẹ̀ bá gbàgbé, níṣe ni wọ́n sọ wípé àwọn ajínigbé jí àbúrò rẹ̀ gbé àti àwọn ìbejì rẹ̀, wípé nígbà tí wọ́n ń lọ sí ilé ìwé láàárọ̀ ọjọ́ náà, ṣàdédé náà ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tí wọ́n sì gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta, tí wọ́n gbé wọn kúrò nínú ọkọ̀. Tó báyìí la ṣe wá rí wípé ó ti wá ṣẹlẹ̀ báyìí o. Ní àárín ọjọ́ 3 òun náà ni àwọn ọlọ́pàá wọ́n sì ti lọ síbẹ̀, wọ́n ti rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n ti rí wọn gbà padà báyìí. Eléyìí ló wá dá yánpọnyánrin sílẹ̀ lórí ayélujára wípé Ọlọ́run má má jẹ́ kíyà ó jẹ ọmọ tálíkà. Àwọn tó jẹ́ ọmọ ìjọba tí wọ́n kọ́ ní iléèwé ìjọba àti àwọn tó ń ṣiṣẹ́ ní iléèwé ìjọba, ìyẹn àwọn tí àwọn ọmọléèwé àti àwọn olùkọ́ tí wọ́n kó ní iléèwé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ò tí ì rí wọn gbà lélẹ̀ tó sì ti ń lo oko oṣù kan báyìí. Ṣùgbọ́n ẹ wò ó, nígbà tí wọ́n gbé ẹbí Minister of Power ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kíákíá láàrin ọjọ́ 3 òun ni wọ́n ti gba àwọn mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀ báyìí. La ṣe rí tí orí ayélujára tó ń gbóná títí tí abala àríwísí náà tí òun náà sì ń yọ̀ èéfín lalala báyìí, torí níṣe ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú wọn hàn wípé níṣe ni ó yẹ kí wọ́n lọ gba àwọn tó wà níbẹ̀ yẹn náà sílẹ̀, níbi tí àwọn ọlọ́pàá yìí gan tí wọ́n ṣiṣẹ́ dé lórí wípé láti gba àbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì àti àwọn ìbejì rẹ̀ sílẹ̀. Ẹ wò ó, níṣe ni kódà wọ́n ní wọ́n dáná yá àwọn méjì lára àwọn ajínigbé wọ̀nyí, tí wọ́n dáná yá wọn, tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu wọn. Tó eléyìí ni wọ́n wá rí ṣe ní ti àwọn ọmọ tí wọ́n jí gbé. Èyí náà ṣáà ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní gbé pòyì ẹnu lórí ayélujára, tó sì ti dá yánpọnyánrin sílẹ̀ báyìí. Tó ṣùgbọ́n adùn bẹ̀ òun ṣáà ni wípé wọ́n ti gba àwọn mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀ báyìí, àwọn ti kúrò ní ọwọ́ àwọn ajínigbé. Ohun tẹ́yìn náà bá rí sí i, ẹ bá wa lọ sí abala àríwísí, kẹ́ bá wa fi síbẹ̀, ìyẹn tí olóyìnbó máa ń pè ní comment section. Tó Dayọ̀ Amusa ó ti tutọ́ sókè, ó sì ti fojú gbà á lọ́wọ́lọ́wọ́ báyìí o, nípa ti bí àwọn ènìyàn bí wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu àwọn gbajúmọ̀ wípé níṣe ni wọ́n ṣà ń ṣe àríyá, tí wọ́n ń ṣe ìnáwó, tólúkálukú tún ń gbé fíìmù lọ sí sínímà káàkiri ní àdúrú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Olúkálukú wọn ti ń sọ, wọ́n ti ń mú jẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n tọ̀ nígbà tó bọ́ sí ibòmíì lára Dayọ̀ Amusa, tóun náà jẹ́ ọ̀kan lára àwọn ìràwọ̀ òṣèré àti gbajúgbajà, lòun náà bá bọ́ síta, olótútọ́ sókè ló fojú gbà á. Ó ní èwo nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí ni ò lọ sẹ́nu iṣẹ́ wọn láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, tó fi wá jẹ́ pé àwọn táwọn jẹ́ gbajúmọ̀ òun ni wọ́n ń rí mú mẹ́nu, tí wọ́n sọ wípé káwọn má ṣiṣẹ́ àwọn, pé èwo nínú wọn ni kò lọ sí ẹnu iṣẹ́ rẹ̀ tí ó jókòó sílé láti ìgbà náà? Tó ọ̀rọ̀ yìí ní bí ó ti bọ́ sórí ayélujára, òun náà ni àwọn ènìyàn ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbá ọtí, tí wọ́n sì ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ gbáǹkọ́-gbáǹkọ́ síbẹ̀. Ṣùgbọ́n níṣe ni Dayọ̀ Amusa òun náà gbà ó, níṣe bí wọ́n ti ń sọ lòun náà ń fún wọn lésì padà wípé kẹ́nikẹ́ni ó má wá fáwọn, torí pé ẹni tó bá wá fáwọn, níṣe làwọn náà máa wá fún un, pé ohun tí wọn ò lè ṣe òun ni wọ́n fi ń lọ àwọn, nítorí pé kí ni? Torí pé àwọn jẹ́ gbajúmọ̀ àti gbajúgbajà, wípé ṣé èèwọ̀ ni kí èèyàn ó jẹ́ gbajúmọ̀ ni, eléyìí táwọn olóyìnbó máa ń pè ní celebrity. Tó òun náà ni àrígbọ́ ní èsì gbáǹkọ́, èsì ràbàdẹ̀ eléyìí tí Dayọ̀ Amusa tó fún àwọn èèyàn tó ń sọ irú ọ̀rọ̀ báyìí lórí ayélujára wípé níṣe ni àwọn òṣèré wọ́n ṣà ń ṣe.
Ṣe ayẹyẹ lọ ní tiwọn ni. Ó ní ṣé káwọn má ṣiṣẹ́ àwọn ni, pé iṣẹ́ àwọn òun làwọn náà ń ṣe. Èwo nínú wọn ló jókòó sílé tí ò lọ sẹ́nu iṣẹ́ rẹ̀ láti ìgbà tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀? Ẹgbọ́n, ṣohun tó dára ní Dayọ̀ Amusa sọ yìí ni, àbí kílẹ̀yìn náà rí sí i? Torí ṣe mọ̀ pé ìlú gángan lọ̀rọ̀ ayé, bó bá kọjú sẹ́nìkan, àtúnkọjú sẹ́lòmíì. Kí ni ẹ̀yin náà rí sí ọ̀rọ̀ yìí? Ṣé níṣe ni ó yẹ kí wọ́n máa ṣe ayẹyẹ wọn lọ ní kólúkálukú ó máa ṣe tiẹ̀, àbí níṣe ni ó tiẹ̀ yẹ kí wọ́n jókòó sílé tọ̀? Àbí irú ọ̀rọ̀ tóun náà sọ yìí, kí lẹ̀yin náà rí sí? Ẹ bá wa fi sí abala àríwísí eléyìí tó bá jẹ́ èrò ọkàn yín níbẹ̀. Tó Fathia Williams àti Saheed Balogun, ó ti di wẹlẹmú láàrin àwọn méjèèjì báyìí o. Ó tiẹ̀ tó látìgbà tí Fathia Williams tó ti gbé eré rẹ̀ ilé tó pè ní Ẹfúnróyè jáde, ọ̀rọ̀ àwọn content eléyìí tí wọ́n ń ṣe papọ̀ ní òun àti Saheed Balogun kò láfiwé, ó sì lékenkà lọ́pọ̀lọpọ̀, nítorí pé kí ni, ní gbogbo ìgbà òun ni wọ́n jọ ń ṣe content, tí wọ́n á tún jọ máa ṣàwàdà, tí wọ́n á jọ máa ṣe oríṣiríṣi oríṣiríṣi àwọn fọ́nrán tí wọ́n á máa jù sí orí ayélujára, kódà pẹ̀lú ọmọ wọn tọ́. Eléyìí náà tún ni ó wá tún ṣẹlẹ̀, ìyẹn ní ọjọ́ Sunday, ìyẹn ní ọjọ́ Àìkú. Tó bí a ṣe rí tí Fathia Williams tó tún ju fọ́nrán kan sí orí ayélujára ní, ṣé ẹ wá rí fọ́nrán ilé tó jù sórí ayélujára yìí? Ó ga yéye, nítorí pé àwọn èèyàn tiẹ̀ lè wò ó kí wọ́n mójú kúrò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ kàǹkàkàǹkà nípa fọ́nrán yìí, wípé àwọn tiẹ̀ nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ la ṣe rí Fathia Williams tó wọ búbù kan tó dáa lọ́pọ̀lọpọ̀, tí Saheed Balogun tóun náà kó sí aṣọ funfun lẹ́yẹ ń su, làwọn méjèèjì ni wọ́n bá jọ ń jó papọ̀, ìyẹn láti polówó eré eléyìí tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń pè ní Ẹfúnróyè. Bí àwọn méjèèjì ṣe ń ṣe bíi tọkọtaya ní, ẹ ó tiẹ̀ mọ̀ pé nǹkan kan wà lọ́kàn àwọn méjèèjì síra wọn, pé fífira wọn lẹ̀ tí wọ́n fira wọn lẹ̀ gan tó ó jẹ́, ó fẹ́ẹ́ jẹ́ pé kò dénú àwọn méjèèjì tó, torí pé kí ni, níṣe ni wọ́n ṣà ń ṣe bíi lọ́kọ-láya. Eléyìí sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn online in-laws tí wọ́n ti sọ oríṣiríṣi nípa rẹ̀, wípé níṣe ni kí wọ́n tiẹ̀ wulẹ̀ padà, kí wọ́n yé gbé àwọn lẹ́mìí gbóná, pé kí wọ́n padà sọ́dọ̀ ara wọn, nítorí wípé wọ́n dára papọ̀. Báwọn sì ṣe ń rí wọn papọ̀ yẹn, kódà níṣe nínú àwọn ń dùn sí i. Bí wọ́n bá sì tún jọ wà papọ̀, eré wọn yóò tún máa tẹ̀síwájú, àwọn sì tún máa ṣalátìlẹ́yìn fún wọn. Kódà ọ̀kan lára àwọn kan tó kọ ọ̀rọ̀ sí abala àríwísí, tó fi àtẹ̀jíṣẹ́ sábala àríwísí, ó tiẹ̀ sọ débi wípé kí àwọn méjèèjì kí wọ́n tiẹ̀ ṣe ìfẹnukonu. Tó ń bá ṣe ìfẹnukonu tí wọ́n jù sórí ayélujára, kódà níṣe lòun ó máa ṣí àwọn ọmọ ẹrúkú wọ sínímà láti lọ wo eré wọn. Níṣe ni òun máa kó àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ bìbà lọ sí sinimá láti lọ wo eré wọn, nítorí wípé nǹkan tí àwọn ń fẹ́ láàrin àwọn méjèèjì òun náà ni kí ìfẹ́ wọn kó padà sí bí ó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó èyí náà la rí gbọ́ lórí ayélujára. Ṣé ẹ sì mọ̀ wípé màmá wa Fathia Williams náà, òun náà bí wọ́n bá ń bi léèrè ní orí ayélujára wípé ṣé ṣó jẹ́ single ni àbí bò ni ó ṣe jẹ́, yóò ní òun single ṣùgbọ́n òun ò wọ́kọ. Tó èèyàn ṣe wá dára tó bá òun bí egbin kó máa sọ pé òun single ṣùgbọ́n òun ò wọ́kọ. Ó yẹ kẹ́yìn náà ti mọ̀, tẹ́ bá ti ṣe àròpọ̀ méjèèjì, ẹ ti mọ ibi tí ọ̀rọ̀ náà ń lọ. Tó eléyìí tí àwa wá ń sọ náà ni wípé tí àwọn olólùfẹ́ wọn lórí ayélujára tí wọ́n sì fẹnu ń sọ, tí wọ́n ń kò sí, òun náà ni wípé kí àwọn méjèèjì kí wọ́n padà sí ọ̀dẹ̀dẹ̀ ara wọn. Òun náà ni àrígbọ́ lórí ayélujára. Tó ohun tẹ́yìn náà bá rí sí, ẹ bá wa fi sí abala àríwísí eléyìí tí àwọn olóyìnbó ń pè ní comment section. Tó Wàsíù Àyìndé àti Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò tí àwọn méjèèjì ló bá di pẹ̀kínpẹ̀kí, níṣe ni wọ́n pàdé lóde àríyá o. Òde àríyá tí wọ́n ti pàdé yìí, Wàsíù Àyìndé ló ń kọrin níbẹ̀ lélẹ́yìí, tí wọ́n sì ṣe àfihàn tí wọ́n fi ìwé pe Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò, ìyẹn Emmanuela Adérọ́pò, tí wọ́n fìwé pè é sí òde àríyá náà. Bí ojú àwọn méjèèjì ti ń ṣe mẹ́rin, ṣe mọ̀ pójú tó ti mọ́ni tẹ́lẹ̀ kò lè sọ pé òun ò mọ́ni mọ́. Ẹ wò ó, bẹ́yìn gan bá rí, ẹ̀yin náà mọ̀ rí àwọn chemical reaction eléyìí tó ń lọ láàrin àwọn méjèèjì bójú wọn ti ń pàdé yẹn. Ọwá ọ̀rọ̀ yìí ló wá bọ́ sórí ayélujára tí àwọn èèyàn, ìyẹn àwọn àna orí ayélujára, tí wọ́n sọ wípé kí wọ́n má wulẹ̀ máa jíra wọn wò, kí àwọn méjèèjì kí wọ́n kúkú ṣe kí ni, kí wọ́n join.
Àwọn méjèèjì papọ̀ padà, kí wọ́n ṣe kí ni, kí wọ́n padà sí ẹ̀ẹ́dẹ̀ ara wọn, kí wọ́n yé jíra wọn wò, nítorí pé kí ni, ẹ ti máa mọ̀ wípé ọ̀rọ̀ yìí kò tán nínú àwọn méjèèjì, níṣe ni ìfẹ́ náà ṣì wà níbẹ̀. Òun náà ni àrígbọ́ lórí ayélujára tí gbogbo àwọn ènìyàn tí wọ́n sì ń jẹ lẹ́nu wọ̀mùwọ̀mù. Tọ̀ lóde àríyá yìí, ibẹ̀ náà ni bàámi Wàsíù Àyìndé ló ti ń kọrin lọ́wọ́ oní Fathia Williams ló bá bọ́ síwájú láti lọ ná bàbá wa lówó. Bó ti ń ná lówó, bẹ́ẹ̀ ni ìyẹn náà ń kì í. Kódà ó wá kì í dáàrin kan, bó ti mẹ́nu ba eré rẹ̀ tó wà ní orí àwọn ìkànnì káàkiri àti ní sínímà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó ti mẹ́nu ba eré náà nìyẹn wípé à níṣe ni kí àwọn ènìyàn ó tú yáyá, kí wọ́n tú yàyà, kí wọ́n lọ wo eré náà ní sínímà o. Bẹ́ẹ̀ bí fọ́nrán yìí bó ti bọ́ sórí ayélujára, bẹ́ẹ̀ la ṣe rí láwọn ènìyàn bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kiri ní orí ayélujára, ìyẹn ní abala àríwísí, wípé àá, wípé bó bá jẹ́ wípé Fathia Williams wàá ná bàmí Saheed Wàsíù Àyìndé lówó, wípé ṣé kò ní bá polówó eré rẹ̀ ní tọ̀. Èyí náà ni àrígbọ́ lórí ayélujára. Bí ó ti wá ń bá polówó, bẹ́ẹ̀ lórí mọ̀mọ́ náà ń wú, lòun náà ń náwó, ló ń náwó, ló ń náwó bí ẹlẹ́dà, ló ṣà ń náwó fún bàmí Wàsíù Àyìndé. Tọ̀ èyí náà la rí gbọ́ tá a ní ká mú wá sí etí ìgbọ́ yín. Ó wá kù, ó kù níbọn ró o. Tọ̀ òun náà wá ní wípé lóde àríyá kan náà yìí, ibẹ̀ ni bàmí Wàsíù Àyìndé ló bá tún fi gbé síta, ìyẹn nípa àwọn ọmọ tí wọ́n jí gbé, wípé àà, kí ni Sunday Igbòho pé kí òun náà kó ṣiṣẹ́ nípa rẹ̀. Tọ̀ lóde àríyá tí à ń sọ yìí, ibẹ̀ náà ni ó ti ṣalábàápàdé Sunday Igbòho. Ó kọ́kọ́ kì í, ó kì í, ó kì í délédélé àti dọ́ọ̀dẹ̀ dọ́ọ̀dẹ̀. Bó ti kì í tán torí ìyẹn náà wú, bẹ́ẹ̀ ló sáré fi ìyẹn náà sí pé tọ̀ ọ̀rọ̀ tó ń lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, kí Sunday Igbòho àti àwọn ẹmẹ̀wà rẹ̀ àtàwọn èèyàn yòókù tó tún jẹ́ jàǹkànjàǹkàn, ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àwọn ilẹ̀ Yorùbá pátápátá, pé kí wọ́n bá wọn wá nǹkan ṣe sí i, wípé kí wọ́n lè gba àwọn ọmọ àtàwọn olùkọ́ yìí, kí wọ́n lè gbà wọ́n padà sí àárín wa. Tó bá mi wá sọ̀rọ̀ ilẹ̀kùn o, bó ti wá ń sọ àwọn ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ náà ló tún mẹ́nu bà gbogbo àwọn ilẹ̀ Yorùbá pátápátá, wípé kí olúkálukú kí wọ́n wá nǹkan ṣe sí i, kí ogun má bàa jà wá nílẹ̀ Yorùbá. Òun náà ni ọ̀rọ̀ tí bàbí Wàsíù Àyìndé tó bá Sunday Igbòho àti àwọn èèyàn jàǹkànjàǹkàn yòókù ní tí wọ́n jẹ́ alágbára ní orílẹ̀-èdè títí adúláwọ̀ níbí, ìyẹn ní abala ilẹ̀ Yorùbá wa níbí. Tó ló bá sọ wípé kí wọ́n wá nǹkan ṣe sí i. Bẹ́ẹ̀ sì ni àṣírí tí Sunday Igbòho tí òun náà ń fi orí dáhùn gẹ́gẹ́ bí ó ti ń sọ àwọn ọ̀rọ̀ náà fún un. Òun náà la rí gbọ́ lórí ayélujára tá a ní kí a mú wá sí etí ìgbọ́ yín. Tó ó wá yá o, Fúnkẹ́ Akíndélé òun náà ti gbaná jẹ báyìí, ó tutù tọ́ sókè, ó sì fojú gbà, ó sì ti fún gbogbo àwọn ènìyàn tó ń sọ̀rọ̀ nípa òun àti Kamo State, ó ti fún wọn lésì ọ̀rọ̀ wọn báyìí o. Níṣe ni adédé rí ọmọkùnrin kan tó ju fọ́nrán kan sórí ayélujára pé àwọn ò rí Fúnkẹ́ Akíndélé àti Kamo State papọ̀ mọ́, pé ó tún ti bá Kamo State náà jà ní. Tó eléyìí náà ni ó wá kan Fúnkẹ́ Akíndélé lára, ló bá bọ́ sórí ayélujára. Tó tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ohun tí èsì tí Fúnkẹ́ Akíndélé wá fún òun náà ni mo fẹ́ mú wá fún yín ní àsìkò yìí. Tó Fúnkẹ́ Akíndélé bá jáde, ló bá sọ̀rọ̀, ó ní kì í ṣe wípé nǹkan kan bóyá aáwọ̀ kan ń lọ láàrin àwọn méjèèjì o, wípé kò sí wàhálà, kò sì sí aáwọ̀ kankan tó ń lọ ní àárín àwọn méjèèjì, ṣùgbọ́n ṣe bí ẹni tó bá wà lárọ̀ọ́wọ́tó èèyàn, òun ni èèyàn máa mú láti bá ọjọ́ bá ṣe eré papọ̀, pé bí wọ́n ti máa ń rí àwọn tí àwọn jọ máa ń ṣe eré papọ̀, bóyá lórí ìtàgé tàbí àwọn content kéékèèké tí àwọn jọ máa ń ṣe yẹn, torí pé ó wà lárọ̀ọ́wọ́tó òun náà ni òun ṣe máa gan lápá mú, pé tọ̀ tí kò bá wá sí lárọ̀ọ́wọ́tó òun, ṣe bí òun ó tún pe ẹlòmíì, pé nígbà tí kì í ṣe pé òun bá ẹnìkan mulẹ̀ àbóun bá ẹnìkan dá májẹ̀mú. Tọ̀ òun náà ni èsì tí Fúnkẹ́ Akíndélé fọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀, wípé kò sí aáwọ̀ kankan tó ń lọ láàrin àwọn méjèèjì o, ìbà lórúkọ jẹ́ gbà òun ni àwọn èèyàn kàn fẹ́ máa fi ìyẹn ṣe fún òun.
Láti ba òun lórúkọ jẹ́ àti láti bà òun lójú jẹ́ lójú àwọn olólùfẹ́ òun. Torí rẹ̀ náà ni ó ṣe jáde tó sì sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀. Tó èyí náà ni àrígbọ́ lórí ayélujára, nítorí wípé bí bàbá ti ṣe tán láti bo orúkọ wa, níṣe ni àwọn èèyàn wọn á ṣáà máa wá oríṣiríṣi ọ̀nà láti ba orúkọ èèyàn jẹ́, láti ṣe bà lórúkọ jẹ́. Òun náà ló jẹ́ kí Fúnkẹ́ Akíndélé kó bọ́ síta láti ṣàlàyé àti láti jẹ́ kí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ó mọ̀ pé kò sí wàhálà tàbí aáwọ̀ tó ń lọ láàrin òun àti Kamo State o, níṣe ni àwọn wà ní àlàáfíà. Tó nígbà tí ó sọ eléyìí, ìdí tó fi sọ ni wípé ẹni yìí ó tún fi kún un wípé níṣe ni àwọn máa ń rí Kamo State pẹ̀lú Tóyìn Abraham lọ́wọ́lọ́wọ́ báyìí tí àwọn méjèèjì ti jọ ń ṣe content papọ̀ lélẹ̀, tí àwọn ò sì rí òun àti Kamo State kí wọ́n jọ máa ṣe content mọ́tọ̀. Ṣùgbọ́n èsì tó fún wọn náà ni wípé kò sí wàhálà tó ń lọ láàrin àwọn. Bí ó bá tún padà dé ní ọ̀la, tóun bá tún rí lárọ̀ọ́wọ́tó, kódà àwọn àtúnjọ ṣe content lélẹ̀ la rí tí ó fi fọ ara rẹ̀ mọ́ pẹ̀lú ọṣẹ àti kàìnkàìn, tó sì yán kànkàn. Ó sọ, ó sì yán kànkàn lórí gbogbo àwọn ọ̀rọ̀ yìí.